Lálejò lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, ìyàwó Onítìrí Modúpẹ́ alias Dúpẹ́ Màdàrú, òun rè pé kí n announce fún déédéé yín o. Ìyàwó pé a ti gbàjọba tuntun, wọ́n máa install interim government ní ilẹ̀ Yorùbá báyìí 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 báyìí. Wọ́n kì í sọ fún Adeleke wípé ìlú Ọ̀ṣun la ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀, kí Adeleke má kẹ́rù rẹ̀ o, nítorí pé ẹnìyàn má fi jẹ gómìnà interim ní ìlú Ọ̀ṣun. Wọn ó máa tó dé o, lọ́sẹ̀ iná rè máa dé o. Ẹgbọ́ àbẹ́ ẹ̀gbọ́ ẹ̀bà wa wá Adeleke pé kó kẹ́rù rẹ̀ o. Mo wíre àbí mi ò wíre? Tí n kò bá tiẹ̀ wíre, ó ń pẹ́. Onítìrí rè sọ́ba òun rè ń pàṣẹ lọ́wọ́lọ́wọ́. Ṣíàmánu yìí ń pàṣẹ nílẹ̀ Yorùbá. Abesasu abebabu alifinditú sàásù kéré o. Congratulations o, wọ́n àti gbàjọba tuntun wo onílù bá gbé sí ká máa jó báyìí lókun o. Tó bọ̀.
Omi tuntun tìrú ẹja tuntun wọnú odò ẹtún máa gbọ́. Ẹ jẹ́ ká máa bá fàájì bọ̀, aráyé wa wòran wa bí kìíní ọ̀hún ṣe ń gúnrégé. Ájì Àyìnlá ń gbọ́rin dúró, Adéwọlé Àyàn, Adéwọlé ìlú, olùlù tó fáráyé nínú. Ayé ẹ jẹ́ ká máa bá fàájì bọ̀, aráyé wa wòran wa bí kìíní ọ̀hún ṣe ń gúnrégé. Bàbá Káyọ̀máyọ̀, ọ̀rẹ́ ọmọ wúrà mọ́tò ní la fẹ́ wá o. Jíjẹ́ mi fún tàlá mọ́tò eyín fújò, alájà tiwa ni. Níbi tájà náà kú fẹ́ tẹ̀tẹ̀lẹ̀ o, níbẹ̀ lọ́mọ ẹranko gbẹ́ǹjẹ̀ ń wò. Àyìnlá ẹ jẹ́ ká máa bá fàájì bọ̀, aráyé wa wòran bí kìíní ọ̀hún ṣe ń gúnrégé. Àwùrọ̀ kejì ló tún dé lágbélé ọgbọ́n.
Àwọn méjèèjì wọ́n lọ báyìí láti
Ìkọ́bí nílé orin o.
Wọ́n lọ báyìí láti
Ìkọ́bí nílé orin. Ọkọ̀ táwájú dà o, eégún mọ̀gájí. Ọkọ̀ táwájú dà, eégún mọ̀gájí. Ẹyẹ ò lè rọ́ nínú àgbọn bùnmú rárá.
Gbogbogbò ní Yorùbá gbogbo.
Àyìnlá mi adúkọ̀rọ̀, ṣẹ́bẹ́ ní kí àwọn yóò dìde. Àyìnlá ọkọ̀ fún sátú. Onílùwàlà ẹ̀ ò gbáhùn dáadé wọlé ń wí.
Ẹ̀kọ́ lójú títì o, lójú títì o.
Onímọ́tò ń bọ̀. Ó ti gbé kejì dànù Àlàó Adéwọlé dé. Ayé ẹ bá mi gbà tẹ́wọ́.
Fájì Àyìnlá pẹ̀lú Adéwọlé alùjọ kọ́ o.
Ohùn mi ẹ farabalẹ̀. Àgbà tí ò farabalẹ̀ afaragbẹ́gbá. Anígilájẹ́ ò ṣe bínú tì. Àtirátẹ̀kù ẹ̀jẹ̀ ká mi adúlọ́ ní nǹkan ti dẹ́kù.
Nínú àsìkò yìí
Gbogbo wa ní ó ṣoríire.
Nínú àsìkò yìí
Gbogbo wa ní ó ṣoríire.
Eré
Tí mo wì níjọ́ yẹn. Eré ẹ̀la tí mo wì níjọ́ yẹn. Àrọ̀ wá sí tòótọ́ mọ́. Ìgbín òní kọ́ kájàlá o.
kọ́lé kó má kún tán.
Àyìnlá padà dọ́mọ tuntun o, Adéwọlé padà dọ́mọ tuntun o. Àyìnlá padà dọ́mọ rẹ̀, Adéwọlé padà dọ́mọ rẹ̀. Ẹ bá ń gbé mi gẹ̀gẹ̀ kẹ́ gbé mi jó láyé. Tá bá ń gbé wa gẹ̀gẹ̀ kẹ́ pọ́n mi lé láyé. Tá bá rọ́mọ tuntun wá darí ọ̀. Àdìsá tá bá rọ́mọ tuntun wá darí ọ̀ o. Àyìnlá padà dọ́mọ tuntun.
Àyìnlá padà
Dọ́mọ tuntun.
Ẹ̀ pọ̀, mo kó wá gan ni o, mo kó wá kú oríire o.
Wọ́n ti sọ pé ṣé mo pé mo ní mi ò ní ṣe báyìí mọ́, àwọn bó bá kó oṣoògùn kà mọ́ ẹni máa jẹ́wọ́ ò ní gbọ́. Ní káàpù Onítìrí wọ́n tún ta sí mi ní o. Jẹ́jẹ́ mi mo jókòó sọ pé no, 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 mi ò sọ̀rọ̀ mọ́. Àmọ́ líbùjí pé oríṣiríṣi rẹ̀ mo dẹ̀ rí èmi rẹ̀ dédé wọ́n dẹ̀ wà dùn yín mọ́ báyìí o. Wọ́n èmi rẹ̀ mo dẹ̀ da dédé ẹ̀rù. Mo dúpẹ́ Dagboru, orúkọ tuntun mi tó tún ṣe gbàrí ẹ̀. Mo dúpẹ́ Dagboru, àwọn ò sọ pé wọ́n ọ̀rọ̀ tí o, wọ́n ọ̀rọ̀ tí dédé wí àwọn ṣe o, káwọn da dédé ẹ̀rù o. Àfi bí mo ṣe gbọ́ lé nínú lémire mo wà o, kí mo gbọ́ announcement wípé tó wọ́n ní àwọn tí fẹ́ bẹ̀rẹ̀ interim ní ilẹ̀ Yorùbá o. Ẹ̀rí pàkó oríire àjẹtẹ́tẹ́ o, àtijọ́ ìjọba tuntun báyìí ní ẹ̀sẹ̀ yìí. Dàpọ̀, Dàpọ̀ kó orúkọ rẹ̀ nà, Dàpọ̀ Abíọ́dún mákẹ́rù rẹ̀, Sanwó-Olú mákẹ́rù rẹ̀, ẹ̀yìn gómìnà Èkìtì kó orúkọ rẹ̀ mákẹ́rù rẹ̀ o, Akétì gómìnà Oǹdó mákẹ́rù rẹ̀. Èyí tó tiẹ̀ wá ga jù lọ́wọ́lọ́wọ́ yìí, Ṣèyí Mákindé mákẹ́rù rẹ̀. Èyí tó wá ga jù rẹ̀ pé Ọ̀ṣun náà pa àti máa bẹ̀rẹ̀ interim nílẹ̀ Yorùbá o. A máa gbà báyìí lẹ́sẹ̀ yìí láìpẹ́ yìí, bóyá kọ́sẹ̀ yìí tó jálẹ̀ sọ́sẹ̀ tó ń bọ̀, a máa bẹ̀rẹ̀ interim government. Ah, mo lẹ́lẹ́rìí, mo kó wá ní lẹ́nìrè, mo wà nínú ilé lẹ́ẹ̀rẹ́, mo bá rí Yorùbá Wuyi o. Yóò Yorùbá Wuyi bá pé wọ́n ti announce pé àkú oríire nílẹ̀ Yorùbá o. Ṣé mọ̀ pé wọ́n láwọn ti declare, lẹ́yìn declare yẹ wọ́n occupy, lẹ́yìn occupy yẹ interim látúrí. Interim yẹn má wàá bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀ lẹ́sẹ̀ kíákíá kíá mọ́sá kó tó di May 29 yẹn tí Nàìjíríà sọ ní May 29. Àwa ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí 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 báyìí. Ìyá Dúpẹ́ Onítìrí president, Black Lion òun re governor ní Ogun State, Ọ̀túnba kó orúkọ ẹ̀, Ọ̀túnba ìyẹn máa jẹ ní Lagos State. Àtúmọ̀ wọ́n ti gbé ẹ̀yìn audio jáde pé tó dédé àwọn yìí wà lọ́sùn, ẹ̀ máa retí new interim government o. Wọn kàn tí announce governor yìí máa jẹ ní Ọ̀ṣun State ní àwọn gbé dédé wọn náà bóyá méje àbí mẹ́jọ, torí Kogi lẹ̀ wà ńbẹ̀, Kwara náà wà ńbẹ̀. Dédé ẹ̀rẹ́ yìí Onítìrí ti yàn, ó ti yan chief of army staff, chief of defence staff. Ṣùgbọ́n interim government máa bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́ láìpẹ́, kóṣù yìí tó jálẹ̀ sí oṣù yìí ń bọ̀, interim government máa bẹ̀rẹ̀, because kó tó di May 29 yẹn, àwọn interim government àti wọ́n á ti gba gbogbo ilẹ̀ Yorùbá tán pátápátá. A ò rí wọn ti gbalẹ̀, orí wọn ó ti dọ́ta, orí wọn ti gbalẹ̀. Bóyá ń ṣe náà ti ẹ̀ rò pé everybody lórí ẹ̀kú bíi tiwọn ni, I wouldn't know. Mo bá pe Yorùbá Wuyi o, èmi Yorùbá Wuyi jọ bá mi send audio yìí mo ń gbọ́ yìí o, torí orí mi wú kí mo ti ṣe ń gbọ́ ẹ pé àṣà tiẹ̀ ti ṣoríire lẹ̀ Yorùbá, èmi ò tiẹ̀ mọ̀ o, mímọ̀ pa ti ṣoríire tó báyìí ní Yorùbá Wuyi bá send audio sí mi o. Mo fẹ́ kí dédé wa ká tẹ́tí ká gbọ́ audio tuntun yìí jẹ́ jáde pé a máa bẹ̀rẹ̀ interim ní ilẹ̀ Yorùbá. Ẹni ò bá tẹ́ lọ́rùn kò kẹ́rù ẹ̀ kó kó ilẹ̀ Yorùbá, torí pé dédé ọmọ Yorùbá ẹ fẹ́ ẹ̀kọ́, interim must come, gẹ́gẹ́ bí Dúpẹ́ Onítìrí, Dúpẹ́ Dàgbòrú, gẹ́gẹ́ bó ti ṣe sọ. Ẹ bá mi tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ audio tuntun ìṣẹ̀ṣẹ̀ jáde, voice note pé ẹ sọ f'Adélékè pé kó máa kẹ́rù rẹ o. Bẹ́ẹ̀ gbọ́ nù town crier àyà ṣe lẹ́ẹ̀kan ẹ̀ pé dé kéré o, kí gbogbo èèyàn máa gbọ́ o. Kan là sọ fún Adeleke, Ọ̀ṣun láti máa bẹ̀rẹ̀. Àwọn tí ẹ̀ mọ̀ pọ̀ṣù ní Ìbàdàn lèmi tí ẹ̀ ń fọkàn sí, tàbí ká bẹ̀rẹ̀ láti Èkó kí Tinubu lè dá mọ̀ pàtìgbàlẹ̀ Yorùbá. Àmọ́ lẹ́sẹ̀ ìkan sọ pé Ọ̀ṣun la ti máa kọ́ bẹ̀rẹ̀, ẹ̀já la gbọ́ṣun. Ó yá, bá ń gbé sí i.
Ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin lóbìnrin, inú wa dùn, ọkàn wa balẹ̀ o. Ilẹ̀ olómìnira tọ́lọ́run Elédùmarè tó ti gbà fún wa yìí á bá wa lára mu òtẹ́bí tara wa àti gbogbo àrọ́mọdọ́mọ wa àti àwọn tó ṣí ní bọ̀ lẹ́yìn wa. Àdúrà wa tí mọ́mí wa ní ká máa gbà àti rí ọwọ́ jà ẹ̀ o. Ọlọ́run Elédùmarè àti áńgẹ́lì alálùbáríkà tó mọ gbé àdúrà gòkè lọ sọ́dọ̀ Ọlọ́run Elédùmarè, ó ti bá wa gbé àdúrà, ó lẹ̀ ti jẹ́ ìtẹ́wọ́gbà. So fún ìdí èyí, information tí ó tẹ̀ mí lọ́wọ́ sí, wọ́n pè mí láti ilẹ̀ Yorùbá, láti Ọ̀ṣun State, nínú Òṣogbo gangan, rédíò tó wà nínú Òṣogbo ó gbé lálẹ́ yìí o. Ó gbé pé ìjọba àwọn adelé ilẹ̀ Yorùbá kí wọ́n bọ̀ wá gba ipò ní ọwọ́ Adeleke, kó sókè Adeleke, kó máa múra sílẹ̀ o, kó máa múra sílẹ̀ o, kó má bàa bá lójijì o. Wọ́n sọ gidigbe báyìí nínú rédíò ni o. Àwọn ọmọ mi ló gbọ́ ọ̀ tọ́sẹ̀ ń jẹ́ kó yé mi gan-an. Bó ṣe ń jẹ́ kó yé mi báyìí ni mo gbé information yẹn bọ̀ níbí.
Pé ìjọba kìíní tá à ń sọ tí mo ṣáà ń tẹnu mọ́ èyí tí mo sọ fáwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi lédè yìí, wípé wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ nípa nínú rédíò níṣe ìrọ̀lẹ́ yìí o. So ṣe ti rí pé àdúrà wa ti jẹ́ tẹ́wọ́gbà. Àwọn rédíò ilẹ̀ Yorùbá tó sì ń sá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ wa, wọ́n ti ń gbé o. So ó ti hàn sáwọn náà gbàgbàgbà sí pé wípé ilẹ̀ Yorùbá ó ti kúrò nínú Nàìjíríà. So àdúrà wa ti gbà o. A lè ti ń gẹ́gẹ́ bí àánú tí mọ́mí wa ní ká máa gbàdúrà fún àti ráàánú gbà o títí gbogbo ọ̀gá ayé wa gbogbo àánú Elédùmarè á lè máa tì wá lẹ́yìn o. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, kò séwu, kò sí nǹkan, kò séwu, kò sí kankan. Ní ọjọ́ tí àwọn ìjọba rere wa bá fẹ́ wọlé, ẹ jẹ́ ká jáde tán. Kò sọ̀rọ̀, kò sí kìtìkìtì, kò sí kìràgìrà, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀ la máa fi jáde, la lè máa fi wọlé, làwọn arábílẹ̀ máa fi gbé gbogbo nǹkan tó yẹ kán á lò fàlẹ́wà ní wọ́ọ́rọ́wọ́, láìsí ìjà, láìsí ta. Èmi ni mo sọ fún yín bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, kò séwu. Ẹ jẹ́ ká lùbọ̀ máa gbàdúrà. So àdúrà fún wa, àdúrà wa ti gbà o. Ọlọ́run Elédùmarè àdúrà àgbàlagbà délẹ̀ o. Ẹ̀já ti máa múra sádúrà o, torí wọ́n ní oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ kò yí pọ̀ jù o, àdúrà ò dẹ̀ kí pọ̀ jù fún àwọn onígbàgbọ́ òdodo. Á dára fún wa o.
Wàá kàn yà gbéjọba yẹn fún wa ní wọ́ọ́rọ́wọ́, wọ́n á lọ fa gbogbo ẹ̀ fún wa ní wá lórí yín ti gbalẹ̀. Ṣé nǹkan kan ń ṣe orí àwọn ará bí? Ṣé kọ́ wà nù brain wọn ni? I am asking. Mo ti sọ pé mi ní dá sọ̀rọ̀ yín mọ́ tẹ́lẹ̀, àmọ́ nǹkan mẹ́ta kan ṣẹlẹ̀ sí mi lénìí lénìí lénìí. Àwọn ìyá kan tún ṣẹ̀ wá dìde láti inú camp Onítìrì tí wọ́n bẹ̀ sí ní tákù mi. Wọ́n pè bàbá gbàgede rọ, oríṣiríṣi orúkọ náà fún mi tán. Èmi náà wá ready pẹ̀lú yín. Bẹ́ẹ̀ bá ti ń gbé wá gbígbóná, èmi náà mo ready láti máa gbé fún yín gbígbóná. Ṣé mi lẹ́lẹ́sọjú kọ ẹyin tó bá dojú sàpàtà, kí ló máa ṣe? Àfọ̀dànù. Ohun tá à ń ṣe yìí, mo mọ̀ pé ó ń la àwọn èèyàn lójú, ó dẹ̀ ń ká ẹ̀yìn lára, torí mò ń fọ́ ìkòkò ọbẹ̀ yín. Àwa fọ́ débi pé ẹ̀ tiẹ̀ wà ní rọ́bẹ̀ là rárá. Bí kòkò ọbẹ̀ bá ya díẹ̀, ọbẹ̀ díẹ̀ sì lè kù. This time around, máa mo ti yọ àmà báyìí, máa fi lù fọ́ ráúráú ni. Gbogbo rọ́tẹ́ tí ìyá yín Onítìrí ń pa tẹ́yìn tó yẹ kó ya wèrè bẹ́ẹ̀, àti Dúpẹ́ Màdàrú àti gbogbo Black Lion, gbogbo black irọ́ yín tẹ́jọ́ ń pa kiri, àtọ̀túnba àti tẹ́ni ọmọ olófo, irọ́ tí gbogbo yín jọ ń pa kiri. I am ready to forfeit all your lies. Máa punch ẹ̀ báyìí ní say this time around. Ọ̀tí tẹ́ bá tó yẹ parọ́ fúnlẹ̀ Yorùbá, oríṣiríṣi irọ́ ti wà tán ti hún o. Mo mú bọ́ọ̀lù, mo dìídì fi àpò kó wá fún yín ní kẹ́ ẹ lè gbọ́rọ́ tó ń pa, kí n dẹ̀ lè sọ fún yín pé ṣé eré mi aṣàjẹmásálẹ̀ mi o, ẹ̀rù ò bà mí rárá. Me I go tell you the truth, you no fit kill me. Ìdí ni pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mi ò rántí ìjọ́ tí mo tọrọ pé anybody wípé ẹ ló ẹjọ́ ẹ fún mi lówó, mi ò rí rí. Táwọn kan bá ń gba owó lọ́wọ́ yìí, kì í ṣe mi. So I must be able to say the truth. Yorùbá ní tí ẹnu bá jẹ ojú àtì. Tẹ bá láwọn kan sọ̀rọ̀ torí kan lè gbowó, mi ò sínú wọn, mi gbà kọ́ bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Mo lè gbé èèyàn wá pé ẹ bá ràn lọ́wọ́ o, ẹ jẹ́ á dáwó fún o, sójú iná máa dẹ̀ ṣe kówó ẹ̀ fún. It's not my own money. Bọ̀kẹ́mi fúnra mi wá sọ yẹn ò sínú ọ̀rọ̀. So mo free láti lálé yín, láti punch irọ́ tẹ̀ ń pa kiri. Nígbà tí bàbá yìí ń sọ sìn wípé rédíò Ọ̀ṣun, ẹjọ́ rédíò wo? Kó sọ rédíò station tí wọ́n ti sọ wípé kí Adeleke máa kó ẹrù nítorí pé Yorùbá Nation, òmìnira 2022, wọ́n ń bọ̀ wá install àwọn governors interim tiwọn. How possible is that? Ṣé ẹ ṣe làákàyè ni? Quran béèrè níbì kan pé àfàlà takìlò, ṣé kò sí làákàyè fún yín rárá ni? Ẹ ṣe làákàyè ni? Ṣé n tí bàbá yẹn sọ so possible under this dispensation? Tẹ́ ẹ bá máa gba country, there must be a lot of documents to back wa up. Nígbà tí Nàìjíríà máa gba Nàìjíríà, tá a máa di independent kó lábẹ́ British ní 1960, fúnra queen ní ọmọ ọbọmọ queen dẹ̀ ní representative ló wá sí Nàìjíríà tó hand over. Wọ́n ká flag wọn báyìí fúnra wọn, ológun tiwọn, wọ́n ká flag British kúò, wọ́n ta flag Nàìjíríà, wọ́n dẹ̀ kọrin "Nàìjíríà, we hail thee, our old and native land, though tribe and tongue may be diverse." Ṣé ẹ mọ́ ní yẹn? Ọmọ bọ́tà ò lè mọ̀.
Ẹ̀yin ọmọ sweet, ọmọ ṣingọ́ọ̀mù, ẹ̀ lè mọ̀. Saheed ọmọ bọ́tà kan mo sọ o, bẹ̀tẹ̀ ẹ̀yin ọmọ sí ẹ̀ lè mọ̀. Orin táwa kọ ní primary school wa nìyẹn, kan tó yí sí Arise O Compatriot. Nígbà tí wọ́n kọ orin yẹn, wọ́n stop orin British tá à ń kọ tẹ́lẹ̀, ayé sórin Nàìjíríà, nítorí pé Nàìjíríà ti gba independent. Wọ́n ti cross t's, wọ́n ti dot i's. Òyìnbó fúnra ẹ̀ acknowledge pé we are now independent. Ká tó lè gba Yorùbá nation, a gbọ́dọ̀ cross t's, ká dot i's wa. We must follow the due process because it is a country we are talking about here. It's not a local government, it's not a community. Kì í ṣe Láfẹnwá, kì í ṣe Ìtòkù, kì í ṣe ọjà Gbági nìbàdàn, kì í ṣe Adámàsìgbà láfẹ́ gbà, kì í ṣe Òṣòdì lẹ́kọ̀ọ́, kì í ṣe Òṣogbo tiẹ̀ ti tóbi jù pàápàá lọ́sùn, kì í ṣàkúrẹ́ lẹ́kìtì. We are talking of a whole country tó máa encompass gbogbo the whole 80 something million Yorùbás. Ẹ wá jókòó sí kọ̀rọ̀, ẹ̀ ń parọ́ fún ẹ̀ ń bá gbogbo ẹ̀jẹ̀ mọ́ra wọn. Mo dúpẹ́ má dàrú, dúpẹ́ dàgbòrú àti ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀. Ẹ wá ń jọ ń parọ́ fúnra yín àti Black Lions àtàwọn idiot tẹ́jọ́ ń kóra yín kiri, tẹ́jọ́ ń gbowó sápò. Ẹ rí i pé mo bá yín celebrate irọ́ tẹ̀ ń pa. Ẹ rí mo ejó, mo jó gidi ní torí pé ẹ ti parọ́ fún wa. Ẹ ṣe ẹ wá sí Nàìjíríà sẹ̀, kẹ́ ẹ wá gbéjọba yẹn fún wọn kárí yín. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, wàhálà will be the first person tó máa kọ́ tó jáde wá sí the program mi láti kí yín gan. Ìsìn ní máa pàlú ẹnu dà yìí. Ṣé mo pé òyìnbó ti sọ̀rọ̀? All men praises is always ephemeral. They sing Hosanna today, they sing crucify him tomorrow. That is dynamism in human being. Ẹ̀dẹ́ èèyàn wà dynamic. Ìsìn la máa ní kò dá mọ́, kí á la máa tó yípo dá fún mi láti máa sọ̀rọ̀ confidently báyìí. If I see you tomorrow, you install your interim government in the whole Yorùbá land, tílẹ̀ Yorùbá dẹ̀ ń lọ déédé, tẹ́ ẹ gbé owó yín, irọ́ owó yín tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ gbé síta tí mo rí, mo fọlọ́ọ̀bù rẹ̀ mi máa kọ́ tún bọ́ síta pé ẹnu mi sọ̀ lọ́bẹ̀ẹ́ lá o. Mo dúpẹ́ gan ni champion o, ẹ try ẹ̀ kárí. How can you wake up one day and be lying to people? Ẹ wo rúmà tó sọ̀rọ̀ yẹn, wọ́n ti bastardize brain ẹ̀, wọ́n ti kó ìfun ẹ̀, wọ́n ti kó sínú gbá, wọ́n kó ọpọlọ ẹ̀ sí, wọ́n wá fi táyán rọ́pò fún. Bẹ́yìn náà bá rí brain ẹ̀ tí rí pé brain aáyán ló fi sọ̀rọ̀. Ẹ̀ rédíò kan lọ́sùn, màmá mi ti pè mí, ó sọ fún mi pé rédíò kan lọ́sùn ó sẹ̀ tọ́tọ́ báyìí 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 ni o. Ó sọ fún wa pé Kádélékè mọ́ kẹ́rù ẹ̀, ìjọba interim ń bọ̀ níbo? Adélékè èwo? Is that how to collect that country? Is that how to do it? Is that how to go about it? Ẹ̀ ń fáwọn èèyàn nígbẹ̀jẹ̀ lójoojúmọ́. Á dẹ̀ sọ̀rọ̀, ẹ fún mi lórúkọ oríṣiríṣi, kó rán mi. Èyí tí ẹ wí lè ṣí o, rọ̀ mí o, ẹ máa ọjọ́ yìí rèé, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Barrister ló kọ, ó ní ìtẹ́ ẹ̀ sọ léṣí ò rọ̀ mí, ẹjọ́ yìí rèé o, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Bàbá bàbá ẹ orúkọ pọ̀ tán fún mi o, mo jóye gan o. Wọ́n fún mi ní bàbá gbàgede rọ, bàbá gbàrọ̀ gùdù, bàbá toríṣiríṣi orúkọ. Yes, torí wípé a ò ready láti jẹ irọ́ tí wọ́n ń fún ẹ̀yìn jẹ. One woman called me today, mi tí ní sọ tìyá yẹn, but Black Lion tó fẹ́ jẹ governor Ogun State, tí ìyá yín, ìyá yín Onídìrí, ìyá yín Dúpẹ́ Dagboru, tó fẹ́ fi jẹ tó fún ní interim governor Ogun State. Black Lion náà fohùn lẹ̀ wípé flyer pé káwọn ìjọba máa retí àwọn flyer tí wọ́n ń pín jẹ́bọ̀ kan tó ti ń pín flyer. Èè, ó ti pọ̀ kan àbí àbàbí wọn lè léyìí ní kẹ̀, ó dẹ̀ sùn mí kẹ̀dẹ̀ẹ̀dẹ̀. Ẹbí omi òmìnir léyìí rí kẹ̀dẹ̀ẹ̀dẹ̀, kí ló dé? Àwọn arábí yóò ní làákàyè rárá, they are brainless. Kódà tá a bá wé ọpọlọ aáyán, tá a wé ọpọlọ wọn wà láì ọpọlọ aáyán á tẹ̀wọ̀n jọ ọpọlọ wọn lọ. Tí kì bá ṣe pé ẹ̀jẹ̀ ò rọ̀nù lára ẹ nínú brain ẹnìkan, kí wọ́n máa lọ pín flyer wípé àwọn ń fẹlẹ́ yìí wọ́n nu gbogbo àwọn governors tó wà state ilẹ̀ Yorùbá kí wọ́n máa pack ẹrù wọn, àwọn ń bọ̀. Black Lion wá jáde wípé ẹni tí ò bá ti láyà nínú yín, ẹ má wàá gba flyer yẹn kẹ́ ẹ má pín o. Ìwọ tó bá mọ̀ pé ó láyà, tó lóògùn lọ́wọ́, wàá gba flyer kó o máa bẹ̀ sí ní bá wọn pín.
Tẹ́ni sójà, ẹni ọlọ́pàá bá ti arrest yẹn, ẹ̀yìn pa. Àwọn tẹ́ ń sọ yìí, àwọn tẹ́ ń sọ lẹ́nu yìí, ṣé ó tọ̀nà lójú tiyín náà létí yín? Ní ìgbà tí Ìgbòho bẹ̀rẹ̀ Yorùbá Nation, normal, ọmọkùnrin bẹ̀rẹ̀ with ìdùnnú tí ò sínira. Ọlọ́pàá gan ń wò wá, ọlọ́pàá gan ń kọjá níbi tá a wà. Nígbà míì pàápàá, ọlọ́pàá gan tún wà níbi rally because we were so peaceful. Rally kálu kékan play orin káwọn èèyàn máa jó, òní rally tí Yorùbá ń ṣe. We are using that to create awareness there. Ẹ jẹ́ àgbọ̀n kan tí Black Lion sọ pé ẹni tí ò bá ti láyà kó má wàá gba flyer yẹn. Àwọn ọmọ mọ̀ pé táwọn ṣe ò dáa, ṣùgbọ́n owó tí wọ́n ń rí nù tó ń sọ yìí ò lè jẹ́ kán dúró. Ẹ gbọ́ bí o Black Lion, mò ń bọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé. Ẹ gbogbo ni mo fẹ́ ṣe àkíyèsí gbogbo wa fún nǹkan kan tí mo rí pé àwọn èèyàn ti fẹ́ máa complain, wọ́n ti fẹ́ sọ di bóyá ẹ̀rù bíbà báyìí máa sọ pé ẹ̀rù bíbà wà lára àwọn èèyàn wa. Ìwọ tí ò bá lóògùn, tó ò ní òkà àná sáré, tó ò ní àlùwò, má lọ pín flyer. Tó bá mú ẹ, wọ́n mú ẹ gbé. Wọ́n mú ẹ tó pín, ẹ tó bá lọ pín flyer, ẹ tó bá lọ mú flyer, wọ́n mú gbé ni o. Ìwọ tí ò bá lóògùn arìn ìyà, má lọ pín flyer. Tó ò nánà sáré, tó ò ní àná òwò, àná dákú, àná gbaná ọrún lọ, má lọ pín flyer o. Bí ní àjò ṣeré sí ni ojú ọlọ́mọ ò tó ń sìn pípa ẹnìkan wọn kó wà ní police station, wọ́n ti mú police station, kò sáyè yẹn o. Ẹni tí ò bá lóògùn, má lọ pín flyer. Tó ò nágbára, tó ò ní tó lè fi defender rẹ pé kò sẹ́ni tó lè mú ẹ anywhere, má lọ pín flyer o. Kò tó bá nímọ̀ pé ó dára ẹ lójú, wọ́n bá jọ ọlọ́pàá ẹni wọn tó bá mú ẹ fún flyer, ná lóògùn, ná lóòka, ná gbàdí, tó bá wẹ̀ kó nà bọ̀ máa gbẹ́jọ́ wá pé wọ́n mú wọn police, wọ́n mú mi nítorí flyer Yorùbá Nation tó ń pín o. Kò wọ́n force èèyàn kó pín, àwọn èèyàn ló jáde voluntary, wo tó rẹ̀ máa pín mo ṣe pé ó kátó kó tó lè pín flyer o. Ẹ ṣé gan, yẹn mo fẹ́ sún gbogbo lé o. Ẹ jọba pín voice note káàkiri, ẹ ṣé.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Ables Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ gbọ́ báyìí, ìwọ tó bá ti láyà ẹ, wọ́n mọ̀ pé ń táwọn ń ṣe ò ṣe é gbọ́ sétí. They knew it wípé àwọn ń parọ́ fáwọn èèyàn ni. Ìwọ tó bá wá ti láyà, ìwọ tó ti ṣe kinní kan, tó lánà dákú, tó lánà ṣe kinní kan, má wàá gba flyer. Wọ́n tún ń pè ọ̀rọ̀ ara bí ọ̀rọ̀ wọn sú mi. Làákàyè wọn, àtẹlẹsẹ̀ wọn lọ́lọ́run fi sí jẹ́jẹ́jẹ́, lọ́lọ́run fi sínú agbárí o, bó ṣe yẹ kó wà o. But fúnra wọn wá tọ̀nà ẹ̀ yóò ní Dúpẹ́ Dagboru ti bá wọn tọ̀nù ẹ̀ sí abẹ́ ẹsẹ̀ wọn. Ṣó yẹ kó ya wèrè náà wá ń bá wọn pín àtàwọn black black paper, black ant, because I don't see any lion in the man. Tí kì bá ṣe pé nǹkan dá orí yàn rú. How can you wake up one day and be fomenting trouble in Yorùbá land? Ìrìn àjò táwọn ẹni ẹlẹ́ni bẹ̀rẹ̀ dáadáa. Mo sọ lẹ́ẹ̀kan pé ńgbà tó lóyè Sunday Igboho, nígbà tó ọmọkùnrin yẹn ṣe rally ẹ̀ jẹ́jẹ́, bàbá tí ń bá struggle yẹn bọ̀, it wasn't as popular as ìgbà tó lóyè Igboho dá sí.
Nírú mi fi dá sí níbẹ̀rẹ̀ nígbà yẹn, gbà tí bàbá ń dá ṣe, ṣó tiẹ̀ tọ́ sí wa ṣá kéèyàn bú bàbá yẹn? Ṣó tọ́ sí? Because bàbá yìí ló pé kọ́kọ́ sọ pé Yorùbá, ẹ wá wò ṣáàrántí ni nígbà táwọn ẹni ẹlẹ́ni, nígbà tí wọ́n ń dààmú. Òun ló ṣe jẹ́ pé ńgbà tí wọ́n lọ pé Dúpẹ́ Màdàrú dé, òun náà kọ́kọ́ acknowledge àwọn bàbá yẹn because ó ti rí activities wọn kóhun tó dé rárá. Ṣé ìgbà tá a lọ sí Oǹdó ní ká sọ? Ẹ wo bíbẹ̀ yẹn ṣe rí, ẹ wo èrò, multitude of crowd tó wá pàdé Ìgbòho. The awareness was at the top gear then. Tó bá jẹ́ pé rate tá à ń bá lọ yẹn, ó là ń bá lọ jẹ́jẹ́ ni. Ṣé rò pé ẹ wo èrò yẹn, bá mi play ẹ̀.
Jákàmọ̀, Jákàmọ̀, Border Island are black, navy blue check. Jákàmọ̀, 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 Jákàmọ̀. Just see Igboho, just see Igboho, Igboho. On God you are confused. The love is too much. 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 Jákàmọ̀, Jákàmọ̀, let's go.
Ẹ wo ìfẹ́ nílẹ̀ Yorùbá gbà yẹn láyé o. Ẹ wo bọ́rọ̀ yẹn ṣe rí. Tẹ́ ẹ bá ń gbọ́ ìjayà government, Ìgbòho ló ń pè bẹ́ẹ̀. Irú ẹni tó ṣe wàhálà tó báyìí, even president ò ní irú entourage tọmọkùnrin yẹn níjọ́ yẹn. Mi rò pé president kan of all their campaigns tó lọ tán yìí, mi rò pé ara ẹni tó pull crowd tó báyìí. Àgbáríjọ gbogbo ọmọ Yorùbá, we all cooperate together and we work assiduously. Àwa press, àwa ń gbé ohun tiwa síta, à ń bá wọn híà gbogbo bọ́n ṣe ń lọ. Àwọn kan wà ní field táwọn ń ṣe rally tí awareness yẹn ti ń lọ. Dúpẹ́ Dagboru dé, Dúpẹ́ ní kí ni wọ́n ṣe, kí náà ṣe láti jẹ́ta tí ń gbowó? Ó mà ṣe o, ọmọ Yorùbá, níjọ́ wo la bára wa báyìí? Yorùbá, àwọn Yorùbá kan sì wà o. Mi ẹ̀yin tẹ́ máa ń ṣì mí gbọ́, mi ò búlẹ̀ Yorùbá, mi lè bú ọmọ. Ta ló gbọ́ tó Yorùbá láyé? Go to the whole abroad, ẹlẹ́wọ̀ àwọn tó ń excel, tẹ́ ẹ bá máa fi ka ìran mẹ́ta mẹ́rin, ẹ̀ mú Yorùbá, and that Yorùbá will be the best. Ilẹ̀ Yorùbá ní kọ́kọ́ làbòsí wà, àbòsí wà nílẹ̀ Haúsá, wà nílẹ̀ Yíbò. Àmọ́ nǹkan tá à ń sọ ni pé tiwa yìí, àwa ló tiwa, àwa Yorùbá ló kan èmi. Ẹ jẹ́ kí a rí nǹkan tó yẹ ká rí. Ẹ wo rú cooperation yẹn. Look at that, look at that synergy. Ẹ wo rú, bá mi tún ṣó èrò, máa mú ẹ sọ, ẹ máa bá mi ṣó èrò yẹn. Ẹ wo rú entourage yẹn. Ìjọ yẹn ni ẹ̀rù bà ìjọba jù níjọ́ tẹ̀ wò yìí. Ẹ wo Olóyè Ìgbòho lórí mọ́tò, kéèyàn kan wá lanu pàkà kó lélẹ̀ yóò ṣiṣẹ́ kankan, kó ló kàn gbowó nílẹ̀ Yorùbá ni. Ẹ wo bí tí àwọn, ẹ wo orú tún táwọn ọmọkùnrin yẹn ń pàǹgbà náà. Ẹ gbọ́ nǹkan tí ẹ bá gbé kó, ẹ gbọ́ nǹkan tí ẹ̀yìn kí ló pè Sẹ́ríkì Gàngàn, ẹ gbọ́n tó wí ni. Oníṣẹ́ rí Sunday ń bí mo bá ti rí báyìí, tó bá tiẹ̀ dárúkọ ẹ̀ lásán, ẹ̀rù àṣìmọ́ bà mí, torí pé wọ́n try Sunday, wọ́n bọ́kùnrin lé, wọ́n gbìyànjú, ṣùgbọ́n bá ń lé. Ẹni sọ fódìdí Sẹ́ríkì àwọn tí ń jíyàn gbé wípé mo fún ẹ níjọ́ báyìí kó kúrò nílùú, ó dẹ̀ kú o. Ṣèyí Mákindé gbà yẹn náà jáde, anybody kò tó bẹ́ẹ̀ kó sọ kinní kan. Ṣé ẹ rántí, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi láyé gbàgede mọ̀, tẹ rántí mo ye sọ̀rọ̀ ńgbà yẹn gbá governor yẹn lórí ńgbà náà pé láéláé èèyàn kò dín kí Fúlàní kú olù, ó ní kí Fúlàní ajínigbé kọ́ kú olè Yorùbá. Ọba yẹn kọ́ Sẹ́ríkì yẹn kọ́ sáwá sábẹ́òkúta, látàbẹ́òkúta ó tún sá lọ Ìlọrin. Nígbà tó interview ẹ̀ ló sọ pé ṣe rí Sunday Igboho ń ẹ ṣáàbà ń bẹ́ o, bí mo bá ti ń gbóhùn rẹ̀ báyìí, ẹ̀rù àsì máa bà mí. Ṣẹ́rù bá wọn mọ́ sí nígbà Dúpẹ́ lóhùn ti claim gbogbo ilẹ̀ Yorùbá, òun ti declare.
Ẹ nísìn, ẹ tún ti ń gbé interim kiri, ẹ tún ní interim ni. Nísìn wọ́n ti sọ pọ́ṣun làwọn ti fẹ́ bẹ̀rẹ̀. Governor Ọ̀ṣun, ẹ máa palẹ̀ ẹrù yín mọ́ o, wọ́n àwọn fẹ́ bẹ̀rẹ̀ lọ́ṣun o. Lẹ́yìn yẹn, Ògùn sáníkẹ́ máa bọ̀ àti Èkó àti gbogbo ilẹ̀ Yorùbá tó kù, kẹ́lẹ́ gba governors yẹn dànù. Ẹ̀yin tó kù, tírọ́ ti bà fún yín jẹ́, tírọ́ ti wà nínú brain yín, ó ti di canker of worms tó ti ń rìn inú brain yín kiri. I said it earlier wípé ó yẹ kán gbé yín lọ sáró tàbí Yaba Left, Yaba apá òsì, ṣẹ́ mọ́ bẹ́ẹ̀, yàrá Yaba apá òsì ẹ, ó yẹ kán la test brain yín dédé. Ẹ̀yin yìí foment trouble ilẹ̀ Yorùbá. Kí ni problem yín? Kí ló dé? Wọn dẹ̀ ń tijú láti sọ̀rọ̀ yẹn síta. Ẹ̀yin ará mi nínú Olúwa, one useless woman, I will call you idiot because ó ti ṣe nǹkan tí ó tó rí mi lára. Mi ò ń búyàn, ṣùgbọ́n ṣé eré mi tẹ́lẹ̀ wá fún yìí, ẹ bá mi lépa, ẹ bá mi lé gan. Woman yìí ti kọ́kọ́ kọ message kan sí mi tẹ́lẹ̀, mi ò dáhùn. Ó send ọ̀rọ̀ kan sí mi again, mi ò fèsì. Ó ń wò wá ká lára tó rí pé mi ò sọ̀rọ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá ṣe voice note sí mi gan. Ó ní an 88 years old Pa Akintoye made himself a Yoruba Nation president in Benin Republic government in exile. He made Bishop Isaac Okebiorun to be the vice president and should be acting on his behalf, while Chief Gbadamosi will be chief of staff and Mr. Taju Alagbala is his principal spokesman. He launched an illegal currency called Ruba and opened an online Federal Reserve Bank for Yoruba Nation without declaring a country or having legal documents. Ó sọ gbogbo yẹn sókè, ibi tí wàá kàn mí rèé o, máa gbọ́ o. Ó ní Bàbá Gbàgede Irọ́ said that Chief Mrs. Dúpẹ́ Onítìrí Abiola, who declared the Yoruba Nation on November 28, 2022, who has the blueprint for the Yoruba Nation and who has the United Nations document, should be arrested for treason because she elected the Yoruba youth to be provisional government Adele in all the eight states in the Yoruba land, who is now committing a treason among them. Ó send yẹn, mi ò sọ̀rọ̀. Láàárọ̀ yìí again, ó ṣẹ̀ tún wá send míì sí mi. Provisional government, interim government oní bàbá Banji declare ní Benin, n tó ṣẹlẹ̀ rèé o. N tó fúnra rẹ̀ náà ló kú fara rẹ̀ send ẹ̀ sí mi. Ìyẹn sọ pé Ìlànà Ọmọ Oòduà, Professor Akintoye appoint Gbadamosi a must a Amusat as chief of staff, director programs respectively. Wọ́n wá sọ pé the founder and leader of the umbrella stroke apex body of the Yoruba Self-Determination Group, Professor Banji Akintoye, has appointed the duo of Lakunle Gbadamosi and Tunde Amusat as chief of staff and director of programs respectively for Ìlànà Ọmọ Oòduà, not for Yoruba land or for Nigeria. Akintoye, who also doubles as the chairman of the group, which group? Ìlànà Ọmọ Oòduà group, attributed the appointment to the need to strengthen and reposition the group against the backdrop of the challenges facing the organization, which is Ìlànà Ọmọ Oòduà. Ìyá yìí náà ló send ẹ̀ sí mi fúnra ẹ̀, kẹ́ ẹ lè mọ ibi tí ẹ̀jẹ̀ ti ta sọ́pọlọ wọn dé o. Gbadamosi as High Chief hails from Shaki in the Shaki West Local Government Area of Oyo State. He is a UK certified security expert and public stroke community relations manager who retired from Shell Petroleum Development Company, Nigeria, after 29 years of meritorious service. He is also certified member of the Danish Institute of Human Rights. Amusat, a decorate degree holder in the industrial and labor relations, was until recently the administrative secretary of Ìlànà Ọmọ Oòduà worldwide. Both appointment takes immediate effect.
Ẹ jọ, èmi wá ń retí, mo ń gbà, mo wá ka kinní yẹn tí ìyá yẹn send sí mi. Mo wá ń retí pé bóyá màá rí i pé bàbá Bánjí Akíntóyè has nominated a interim government àbí interim governors in the whole 36 state àbí in the whole Yorùbá state. Mi ò rí ń bẹ̀, mi ò tún fèsì. Ní tí ìyá yẹn ń try láti fàyọ fún mi ni pé èmi tèmi sọ pé Dúpẹ́ Onídìrí, Dúpẹ́ Dagboru, ó yan interim government, wípé bàbá Bánjí Akíntóyè gan òun náà ṣe treason tó ló ti yàn. Ẹ jọ, ṣé Ìlànà Ọmọ Òdua, kí ló fi papọ̀ mọ́ interim government? Dúpẹ́ Dagboru sọ pé òun ti yan interim governor sí gbogbo state ilẹ̀ Yorùbá, tó dẹ̀ máa tó wọ́n ti ń pín flyer sí, tó fi ń sọ fún gbogbo àwọn governors kan quit. Flyer yẹn lẹ gbọ́ tí Black Lion rí fáàsì pẹ́ni tí ò bá láyà kò má wọ̀, ẹni bá lóògùn tó lè fi pa wọ́n, tó lè fi pa gbogbo àwọn ọlọ́pàá tó bá arrest wọn ni kó wá gba flyers. Àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí gan, ṣé kò ti tó lọ́tọ̀ kíjọba Nàìjíríà arrest wọn, kán jẹ́ kó gun omi? Àwa tá à ń ṣe Yorùbá Nation, àwọn bàbá tó ń lead wa, àwọn bàbá, mo tún sọ kórí ọlẹ́gàn lè fọ́ dànù, àwọn bàbá tó ń lead àwa táwa mọ̀ láwọn leaders, àwọn bàbá Bánjí Akíntóyè àti Chief Sunday Igboho, òun kọ́ kúkú ti acknowledge wọn rí as leader wọn. Joshua sì ní audio yẹn lọ́wọ́, audio ta play ní jẹ tàbánà ni bá ń wá fúnra ẹ̀. First speech tó máa kọ́ ṣe ń gbà yẹn, ó acknowledge, kódò tún ṣépè fúnra ẹ̀ pẹ́ni bá tákù àwọn bàbá yà á kọlẹ̀ sùn, òun náà dẹ̀ wọlé sùn bó ṣe sọ. Fúnra ẹ̀ ló pè wọ́n bẹ́ẹ̀ kó lórí ni wọ́n. Àwọn leaders táwa mọ̀, wọn ò sọ jágajàga báyìí. Gbogbo ọ̀nà tó bá ní ká gbà làwa fẹ́ gbà, làwa máa tẹ̀lé ní èmi o, torí àwọn lèmi rí wájú. Kódà olóyè Ìgbòho ló attract mi. N tó ń ṣe yẹn ni mo rí pé ọmọkùnrin dẹ́ struggle lóòótọ́ náà, nǹkan tó ń sọ ìkọ́ rẹ̀, Fúlàní jí wa gbé, wọ́n pa wá náà, ó yẹ kémi náà lè lo channel mi. Ó tán, bí tí mo ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Yorùbá Nation nìyẹn. Dúpẹ́ wasn't around there, kò tiẹ̀ tí ì dé, ó sì ń ká struggle kiri níbi tí ń gba bára. All of a sudden ló kàn dé dédé làwọn ọmọ Luka kò ní wọ́n gbé dé o from nowhere. Ńgbà Yorùbá tòótọ́ táwọn yẹn lọ interview ẹ̀ ló dé from nowhere, ló bá ṣẹnu ṣọbọlọ ló dé o. Lẹ́nìí nísìnyí ó ti dolórí láàrin àwọn arìndìn tó ń tẹ̀lé. Nígbà tí ìyá yìí send message sí mi, mo kà, mí ò rí nǹkan tó burú nú ẹ̀ pé èèyàn ní ẹgbẹ́. Bí mo ṣe wà yìí, ọ́fíìsì mi ń bì, mo ní manager, mo ní secretary, mo ní marketing manager, mo ní programs, mo ní manager for programs, mo ní IT manager. Kéèyàn kan wá sọ fún mi pé mò ń ṣe interim government nítorí pé mo yan àwọn olóyè tó yẹ kó wà níbi iṣẹ́ mi. Téèyàn bá dẹ́gbẹ́lẹ̀, dandan ni kó yan àwọn tó máa bá moderate ẹgbẹ́ náà. Kí ni relationship tí bàbá yẹn ṣe pẹ̀lú ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ dá governor lẹ́sìn Nàìjíríà sílẹ̀ Yorùbá? Ìyá yẹn wá lanu pàkà. Ìyá yẹn, tó bá gbọ́, ó la ẹnu ẹ pàkà láti ìlú òyìnbó. Mo ṣẹ̀ṣẹ̀ gba ní pé kì í ṣe gbogbo àwọn tó wà nílùú òyìnbó yẹn lórí wọn pé o. Àwọn èèyàn kọ̀ọ̀kan wà nílùú òyìnbó yẹn tó jẹ́ pé ẹ̀yin dáadáa tẹ́ ẹ tọ́ ẹ wà ń bẹ̀, mo acknowledge yín o, orí gbogbo orí ẹ̀yin yẹn pé. Ṣùgbọ́n ṣé ráwọn kan wà nù yín torí wọ́n ti gbá táyà títì, bóyá òtútù tó mú London yẹn ti wọnú ọpọlọ wọn, mi ò mọ̀, because àkúdó ìmàjì kíyà yẹn la ẹnu ẹ̀ pàkà kó sọ jágbajàgba tó sọ lẹ́nu sí mi láìṣẹ̀ láìrò, torí pé à ń fọ̀rọ̀ fọ́gbà yánga, and I will continue to fọ́gbà yánga yẹn. Tó bá jẹ́ yẹn ló ń dà yín lórí rú, until when you people stop ṣe bẹ́ẹ̀. When you don't stop parọ́, I will continue blowing you people. Má dẹ̀ máa fọ́ irọ́ tẹ̀ ń pa lẹ́nu. Bá ń gbé audio tí ìyá yẹn ń gbà torí pé òun send ọ̀rọ̀ méjì yẹn sí mi, torí pé mi ò react, ó wá kà lára títí tí ló bá send voice note. Ẹ̀gbọ́n tó wí sí mi, ẹ̀yin èèyàn, ó yá o.
Sàbúrì ọmọ bàbá tíṣà, ṣé ó ti rí, ṣé rí ayé yín pẹ̀lú bàbá yín, bàbá yín tó ń ṣe interim government yẹn sáà nílùú onílùú. Ìyẹn ò commit treason o, ìyẹn ò commit felony o. Akídanidání ẹ̀dá, ṣorí ìgbésí ayé yín níta, ṣorí iṣẹ́, ṣorí láìlọ́pọ̀lọ́ òpònú ayírádà.
Ah.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ rí yẹn, òun gangan lóògùn ọ̀rọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọsẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀.
Ó yá, ẹ wá gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Sure Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Abati, Favour Soap,
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní.
OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé.
Má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Ẹ gbọ́ yóò fò, ṣé ẹ gbọ́ yà á dànù? Jẹ́ ń wo bí wà náà, bóyá London, bóyá Amẹ́ríkà. Mo fẹ́ wo country tó wà. Bó ṣe wà yẹn o, ọmọ ẹ láláìní làákàyè, ìwọ náà aláìní làákàyè, ìwọ náà òpònú ọ̀fọ́ fún gbogbo bó ṣe wí yẹn. Mo sọ pé back to sender sí ẹ. Àṣẹ tí mo tiẹ̀ ṣe yìí ká yín lára. Oh sorry, èmi ò wà níyé ṣe o. Mi ì fẹ́ jó wọlé lẹ́nìí rárá, mi ì tiẹ̀ fẹ́ rí tiwọn, mi ì fẹ́ rí tiwọn rò rárá. Àmọ́ tí mo dẹ̀ rí lọ́tún lọ́sì yìí ló jẹ́ kí n rí tiwọn rò. Máa wábi tó ti wá, máa wálù tó ti wá. Ẹ ti mọ àwọn tó ń ṣàtìkò nílùú òyìnbó, eléyìí ò rí jájẹ kó ti hàn lára ẹ̀. Àwọn yóò fò òkè. London ló wà, London. Olóhùn búṣù búṣùrat mùsùrat àfi kí ó forúkọ ẹ̀. London ló wà mí sọ́nà snow London yẹn ti kó sọ́pọ̀lọ́ ẹ̀, kò jẹ́ kí làákàyè ẹ̀ pé mọ́. Èmi ni wọ́n pè ní Sàbúrí ọmọ bàbá tíjà tó ti rí títí Àjàyí ka òpònú ọba. Wọn mú ẹ ló ń bá wí, kì í ṣe mí. Àwọn ọmọ ẹ, ẹ̀yin tí Dúpẹ́ Dagboru ti kó orí yín, tó ti kó sínú agbada, tó ti kó sínú àwọn tó ń fún pásítálì rè tí wọ́n yòó ronú wò. Irú wọn làwọn tó ń fọ́nbù, tó ń pè, tó ń ṣe voice note sí mi. Ẹ ti orí yín ti gbálẹ̀, orí yín ó ti gbálẹ̀ dànù. Ẹ̀yin jákujàku tẹ́ ẹ̀ ronú wò yìí, à ń dèkuru kó tán láwo, ẹ tún gbọ́n owó ẹ̀ sáwo. Ẹ̀yin òwò báwọn èèyàn ṣe ń fi yín ṣẹlẹ́yà ni. Ẹ ní làákàyè rárá ni. Ṣé n tó ń sọ yẹn tó bá làákàyè mu, tó ṣe é gbọ́? Mo wo fídíò wọn kan sì kí n tó máa bọ̀, ẹnìkan ló send ẹ̀ sí mi níbi tó ti sọ pé ẹ má gbàgbé o, ẹ má gbàgbé àpòṣù náà, omi ìnira 2022 ó sì wà hàn o, ẹ máa sanwó sí mo láwọn wèrè kí ẹ fi ṣe owó yẹn, owó yẹn kí lẹ fi ṣe? Ẹ fi tẹ flyer, ẹ fi gbàjọba, àbíṣẹ́ ti ṣe àwọn àmì yín ti ready, àwọn pólísì yín kọ́? Ó wà lára yín, ẹ ní làákàyè kọ́bọ̀. You see, òyìnbó kan ní when you lie to enter one building, you would have to continue lying in order to retain or to remain in that building. Ngbẹ bá fi rọ́ wọnú ilé kan, dandan ni kẹ́ ẹ wá wá parọ́ yẹn sí, parọ́ yẹn sí, parọ́ yẹn sí lọ, kẹ́ ẹ lè dẹni tí ó máa dúró ń bẹ̀. Otherwise, tí irọ́ yín bá já, wọn á lé yín dànù. Ó ní òṣì tẹ́jọ́ ń ṣe. Kádélékè máa múra. Radio station sọ níbo? Adélékè tèwo? Àwọn ò ní lé anybody. We don't need to send anybody away. Àgbàlẹ̀ wa claim ẹ̀ normal with doc. Ìyá yẹn sọ fún mi pé UN àbí kí ló, United Nations, wọ́n gbé authority fún Dúpẹ́ Onídìrí. Níbo? United Nations tè wo ní Dúpẹ́ Onídìrí lóhùn ti gba document? Kó gbé document, mo challenge ẹ̀, let her post the document on social media. Kárí authority ti United Nations fún Dúpẹ́ Dagboru wípé òun tí àwọn ti fún, àwọn ti permit ẹ o, ó ti gba Yorùbá Nation o, tí kì í ṣe lójú oorun ló ti declare tó rọ́ sọ pé God, Ọlọ́run àti ẹgbà wa, ó mà ṣe o. Ẹdún lẹ jẹ ẹwà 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 ẹwà. Ẹ jẹ́ ká jẹ́ bí léèrè ẹwà náà, ẹ jẹ́ bí léèrè béèrè kan lọ. Ẹ má parọ́, ẹ má parọ́, mi ò ní náà yín o. Ẹwà skọ́skọ́ kan bá yín jà nù brain, yóò bá brain yín jà. Ẹ wá parọ́ o, mi ò ní náà ọlọ́ọ̀yà sin. Ṣé skọ́skọ́ kan wà lórí yín náà? Ẹ̀sùn tó dó
Kẹ́ ẹ bá sòdodo lẹ́sẹ̀ ìyàwó àtètè mọ irú oògùn yà máa lò sí. Lẹ́bí mi ṣe ń wò yìí, Dúpẹ́ ti fún yín lágbo mu dédé yírò fún mu pátá. Ó mà ṣe o, ìyá yẹn gbọ́n, ó yà sápamọ́ síbì kan, ó yà ń fún àgbo síta, àwọn náà yà àgbà wọn á máa mú. Tí kì bá ṣe pé ó mà ṣe o, tí kì bá ṣe pé làákàyè èèyàn kan ti sá sẹ́yìn fún un, ẹnìkan á jókòó ní kọ̀rọ̀, á ní kẹ́ ẹ máa dá owó fóun, ẹ dẹ̀ ń dá hard earned currency nínú òtútù, nínú ooru. Ẹlòmíì, ilé òtútù mo ti dé yìí. Ńgbà mo dé Nàìjíríà ni mo tó mọ̀ pé àṣewín ṣùtà tí mò ń wọ̀, aṣọ wúwo, ẹ̀mí ò mọ̀ pé wúwo. Ẹni tó gbó jẹ́ pé tí n bá wọ̀ tán, màá ti kọ́ wọ bí aṣọ mẹ́ta tẹ́lẹ̀, màá wá gbé òun lé, màá wá dé kúkú rí mi lórí fọ́tò, ẹ̀dẹ̀ rí ẹ̀yin tẹ́ ẹ wo fídíò ẹ̀ rí mi, màá wá gbé fìlà, màá wá dé, màá fi bíi ti mọ́là kúrin àjò, àfi bí ẹni ọ́ lé lù. Kódà mo ti ń rò lọ́gàn pé ṣé ihun tó ń witness in London rè? Ah, ẹ jẹ́ mi lè wà London yìí yẹn báyìí. Olúwa tó wá mú mọ́flà átúndè mọ́rùn pẹ̀lú ẹ̀ náà yóò tún ní kí n tún má máa gbọ̀n nígbà míì tó bá ya dé gan. Kéèyàn wá ṣiṣẹ́ nírú condition yẹn, káwọn idiot kan máa wá fi búrẹ́dì kóyín láta ọbẹ̀. Why can't you people sit down and think? Your gullibility is too much. You are too gullible. Ojú ń kọ́ yín gan, ẹ fẹ́ kọ́ tètè bí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Due process lèèyàn fi ń gba country. Do you know how many years ní Yorùbá fi ní Nàìjíríà fi ń plan independence kó lọ́wọ́ British kó tó bọ́ sí 1960? Do you know how many years? Kì í ṣọ̀rọ̀ 1950 nothing plan ẹ̀ bọ̀ kó tó di pé 10 years after ló tó ṣe bọ́ sí. It's not a thing téèyàn kọ́kọ́ máa jókòó sí kọ̀rọ̀ kan tó máa máa parú rọ́. Níjọ́ wo lẹ sọ actualization of Yorùbá nation? Ìjọ́ wo lẹ sọ di violence? Lẹ sọ di kẹ́ ẹ máa pa àwọn èèyàn kan, máa pa ọlọ́pàá, irú tí Black Lion sọ yìí. Bẹ́ẹ̀ ẹni tí ó bá ti láyà, ẹni tí ó bá ti lógun kan fi gbá wọn kọ́ kú tó pápátá, kó má wàá gba flyer o. Níjọ́ wo lẹ sọ Yorùbá nation dàbẹ́? We are peace loving people, as I think, and àwọn tó wà there, they are well educated and with their senses intact, ably led by Professor Emeritus, two to three professors lèmi mọ̀ tí wọ́n lead gbà tèmi tí mò ń bá wọn gbé ohùn sókè fún program yẹn. Bó tiẹ̀ ti kò jẹ́ pé ọ̀dọ́ tó jẹ́ forefront kò kàwé, àmọ́ kọgbọ́n orí, ó dẹ̀ kọgbọ́n ọnú. Before you can see a billionaire tó máa ṣe tí Ìgbòho ṣe yẹn, èmi ò tí di billionaire, mi tí di millionaire. Ìwọ̀nba 2,000, 3,000 tí mò ń rí kò wù mí kí n kú o. Gbogbo tó bá ti lè jọ gẹ̀dẹ̀ lọ, èmi kì í jẹ́ o. Èmi bá ti gbọ́ tán tí ń ṣe má sá kúrò ní o. Mi ò tí lówó bí Ìgbòho. Ìwọ̀nba ṣe ń ṣe yìí tí mo ṣe rí fi mu gààrí, mo ti rí i pé ayé yóò ṣe sáré kú o. Kéèyàn kan wá jẹ́ billionaire, in fact, as a matter of fact, ẹnìkan ní multi billionaire ni, kẹ́niyẹn wá gbéra ẹ̀ lẹ́pẹ́ àti kúkú àti yíyè, mo ready, kó wá ṣe gbogbo rally tó ṣe yẹn. Even when Dupe joined this movement, she recognized and acknowledged them wípé wọ́n dààmú. Fáǹfààní ẹ̀yin tí ẹ wo fídíò ìjẹta, màá tún padà tún play ìgbà tí Dúpẹ́ tó ń acknowledge Ìgbòho àti bàbá Bánjí àtọ̀rọ̀ tó sọ tó bá tún play bá tún play.
A sì máa mọ ìtumọ̀ ẹ̀ dáadáa. Mo wá fẹ́ kí àwọn bàbá wa, bàbá wa tó jẹ́ pé èèyàn mélòó ló ní bàbá tó lè gbé bàbá tiẹ̀ sílẹ̀ kó wá ṣe nǹkan tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀ náà? Àwọn tí wọ́n ní àgbà lé, àbí tí wọ́n ní fọ́tò àgbàlagbà nínú ilé wọn, àbí tí wọ́n ní àgbàlagbà níran wọn, wọ́n á gbé ẹnu wọn, wọ́n á máa sọ ìsọkúsọ, wọ́n á máa sọ ọ̀rọ̀ tí ò yẹ kó wọ́n máa sọ sí bàbá. Bàbá wa Bánjí Akíntóyè, bàbá ni wọ́n o, bàbá ni wọ́n. Ó dẹ̀ yẹ ká mọ̀ pé bàbá ni wọ́n. Gbogbo ọ̀nà kọ́nà, gbogbo ọ̀nà kọ́nà tọ́ta bá fi ń gbé ogun, gbogbo nǹkan tó wù kán lè gbé wá, fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká máa gbà wọlé ní. Wọ́n fẹ́, wọ́n kọ̀.
Bàbá wa Bánjí Akíntóyè ló máa gbé flag òmìnira Yorùbá dání o.
Àṣẹ Èdùmàrè.
Òmìnira mean independence, sovereignty. Ní agbára tí Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá lòun fẹ́ fi ẹlòmíì rọ́pò bàbá wa Akíntóyè, á wọnú sàárè lọ o. Á sáré akánjú wọ sàárè lọ.
Àṣẹ.
Nítorí bàbá, nítorí bàbá ni bàbá. Àwọn mélòó la rí? Èèyàn mélòó gan la rí pè gan? Èèyàn mélòó la rí pè? Púpọ̀ nínú àwọn tẹlẹsọ́ ẹ lè rí pé àwọn náà da. Tó bá ṣe wájú wá ṣẹ̀yìn, tó bá tutù wá gbóná. Àwa rí Ọlọ́run tó ṣàánú fún wa, tó fún wa ní bàbá Akíntóyè. Àwọn á máa sọ̀sọ́kúsọ. Gbogbo tó bá wù mí kẹfẹ́ ní sọ o. Gbogbo tó bá wù ẹnikẹ́ni kó fẹnu ẹ̀ sọ, bàbá Akíntóyè ló máa kó wa délẹ̀ lérí. Káàdẹ̀ ti débẹ̀. Àwọn náà máa nà flag yẹn sókè ní àṣẹ ti Ọlọ́run. Ẹ gbàgbé ẹ̀.
Àdúpẹ́ púpọ̀.
Lẹ́yìn náà, mo fẹ́ kí bàbá wa Sunday Adéyẹmọ, aka Sunday Ìgbòho, bàbá wa Sunday Ìgbòho, ẹ jẹ́ ká kí wọn. Ọmọ Yorùbá tọ́lọ́run gbé dìde látòjọ ọ̀run fúnra rẹ̀ ni. Ẹni tó bá fẹ́ bínú ni kó lọ kú o. Ọlọ́run ló rán wọn ṣẹ́ o, nítorí ó ṣọ̀wọ́n. Mo fẹ́ sọ kọ́kọ́ fún gbogbo àwọn, mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́. Àìmọye tọ́tì mọ́lé fún ìdí kan lórí cause, tó bá jáde báyìí, gbà bẹ́ẹ̀, kan mìíràn ló ń ṣe. Wọ́n máa já gbogbo yín dànù ní. Ó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa gbà tá à ń ṣe ti June 12. Àìmọye tó ti mọ́lé lórí ọ̀rọ̀ June 12, gbà tó jáde, ìlú míì náà lù ó, wọ́n lọ parapọ̀ máwọn ọ̀tá ni. Àìmọye ta ní àwọn dúró fúnlẹ̀ Yorùbá tó jẹ́ pé ta mọ̀ wọ́n sí ni pé ìpìlẹ̀ ọ̀rọ̀ Yorùbá iná fi dìde. Ìgbà tó yá, wọ́n pààrọ̀ lù. Ẹ wá wo olóyè, ṣé owó ni wọn ò tí ì gbé fún ní? Ipò ni wọn fi lọ ní? Ó ní rárá, ó ní láyé, ó ní ẹsẹ̀ wọn ò yẹ̀ lórí àpáta ayérayé tó ń dúró sí. Ó ní Yorùbá ni ìran Yorùbá ò ní parun, òun ò ní gbà. Ẹ jẹ́ ká máa kí wọn. Mo kí yín o, mo kí yín gidi.
Mo fẹ́ ká lo ibìkan bẹ̀. Àìmọye olówó tó dàbí tiẹ̀, ṣùgbọ́n tí wọn ò lè ṣe bíi tiẹ̀. Sunday dúró pa, ó nílẹ̀ Yorùbá ni, ó ti gbàgbé pé òun sọ bẹ́ẹ̀. Billionaire tó ní owó lọ́wọ́ tí kì í ṣe àtọrọjẹ, gbogbo àná kúkú fojú rí nígbà tí wọ́n lọ destroy ilé Ìgbòho. Ẹ wo series of cars tó wà nínú ilé ẹ̀. Do you know how many billions ló wà ní banks? I did say bank, banks fún Sunday Igboho tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà gbẹ́sẹ̀ lé? Yet ẹ accuse ẹ̀ kó lè ní ó ń gba owó ní Benin tó wà, ó ń ṣe kinní kan. Someone is in exile because of one cause. Ẹnìkan wá dé lánàá, nọ́mbà nọ́mbà pátápátá ló wà o, ṣùgbọ́n torí pé Yorùbá ní ìgbàmọ́ra dẹ̀ láìkí ìfẹ́, wọ́n sáré gbé sí nọ́mbà iwájú. Máa bá mo gbà yẹn, èmi náà máa bá wọn pè yàwó onítìrí yá ta ni. Níjọ́ wo ló bẹ̀rẹ̀? Má ṣe. Not knowing that she had mission, not knowing she has a plan láti destroy gbogbo synergy yẹn. Tí n bá wo fídíò tí mo play yẹn, ẹ wo èrò bó ṣe bo Ìgbòho, ẹ wo àjọṣepọ̀ ọmọ Yorùbá. Gbogbo èrò tẹ́ ń wo yìí, kò sí ọmọ Yíbò ń bẹ, kò sí ọmọ Haúsá ń bẹ o, kò sí Fúlàní ń bẹ o. Yorùbá ní gbogbo àwa, gbogbo ẹni tó wà ń bẹ pátá Yorùbá ni o. Ẹ wo ìfẹ́ táwọn èèyàn ló sí Ìgbòho. Ìwọ Dúpẹ́ Dagboru wá dé, wá pín wá sí méjì, ó pín wá sí mẹ́ta. Ọlọ́run mọrú èsì tó máa fún ẹ lẹ́tà tó kọ yìí o. Àti wá àti sóyẹ kó ya wèrè bẹ́ẹ̀, àtàwọn arìndìtẹ́jọ́ kóra yín kiri. Ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Black Lion ara wa ni, tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ọ̀túnba ó ara wa ni, àwọn gbogbo àwọn tẹ́jọ́ ń kóra yín kiri ara wa ni wọ́n tẹ́lẹ̀ ń jọ sóyẹ kó ya wèrè bẹ́ẹ̀ jọ́ tiẹ̀ nìyẹn bẹ̀rẹ̀ tiẹ̀. Àlọ́ lóhùn queen, queen in the jungle, ọba àwọn aká olóhùn queen sọ̀rọ̀sọ̀rọ̀. Níjọ́ wo ló dé? Ẹ bá ń bí o.
Ṣojú mi ló ṣe bẹ̀rẹ̀ gbogbo rọ́ ẹ̀ tó ń pa gbà náà. Ajíṣẹ́ oníṣẹ́ gbé, a máa sọ̀rọ̀ lé lórí. Irú ọ̀rọ̀ tẹ́mi bá sọ, ajígbé, a máa sọ̀rọ̀ ló fi bẹ̀rẹ̀ o. Ńgbà Dúpẹ́ Dagboru dẹ̀ fẹ́ achieve ohun tó fẹ́ achieve, ó pè mọ́ra, wọ́n bẹ̀rẹ̀ sí ní lo platform ẹ̀ láti ja olè tó fẹ́ tán wáyé wọn wájà. Ẹ̀ wá accuse bàbá oníbàbà wrongly, ẹ bẹ̀rẹ̀ sí ní accuse anybody tó bá ti sọ̀rọ̀. Ṣẹ́rẹ́ mi tẹ́ ẹ dojú sọ yìí, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Wàláhì, ẹni bá máa tún ṣe voice note kó tún ṣe sí mi, màá tún mo yìnbọn ní mo kì sílé gan ni, màá máa yìn fún yín gidi tààrà. Mo ní lọ́wọ́ tó pọ̀, kò sọ́nà tí mi lè gbà yọ. Mo bá yín ṣe ládùúgbà pé bẹ́ẹ̀ bá pé lọ, kọ́lẹ̀ jẹ́ ẹ pé dé o. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ ṣọ́ọ̀ṣùn ní tó wá ń dùn mí ni àwọn ọ̀dọ́ tó ń fara wé wọn. Òun làwa ṣe é ṣe campaign awareness yìí. Ẹ́ àǹfẹ̀lẹ̀ iṣẹ́ awareness ni káwọn èèyàn lè gbọ́ pé ẹ má tẹ̀lé wọn, irọ́ ni, ikú ló wà ń bẹ́, ikú náà rà fún yín. Ṣé ẹ ti gbọ́ sí Black Lion tó confirm? Dúpẹ́ Onídìrí, Dúpẹ́ Dagboru ti confirm tiẹ̀ ti pẹ́ pé ó normal kí wọ́n gbé àwọn èèyàn. Now Black Lion náà tún ti sọ tiẹ̀ pé ẹni tí wọ́n bá ti gbé kó má pe anybody. Ṣé inú àtúnṣe tẹ̀lé wọn ṣá? Ìjọba lọ sọ́sùn lọ lé Adeleke kú o, ẹ ṣàkàyè ẹ̀yìn tẹ́ ẹ lọ, torí mo mọ̀ pé bẹ́ẹ̀ nìkan bá ṣẹ́kù nù yín ó ní lucky ni. Ṣé ẹ lè dé government house ṣá? Gbogbo ń tẹ̀ ń dààmú ṣe yìí láti máa ṣe nírọ̀rùn. Oh God, fúnra ra government, fúnra ra àwọn British ni wọ́n kó ẹrù wọn kó Nàìjíríà, because wọ́n rí i pé Nigerians has followed the protocol and we have achieved that country, the independent. Kódà láti lè acknowledge pé mo fọwọ́ sí o pẹ́yìn Nàìjíríà ti gba independent, Queen has to send someone down. Later of recent mo ṣe gbọ́ pé kì í ṣe Queen Elizabeth ló wá yẹn, but ẹni tá a wò lórí ìjókòó ńjọ́ yẹn ní 1960, Queen Elizabeth náà ló jẹ́, kọ́sẹ̀ tó bá represent èèyàn, èèyàn náà ni. So to show us that Queen Elizabeth, who was the leader then of Nigeria, who was the head of Nigeria then, tó jẹ́ pé àwọn emissary ẹ̀ ni wọ́n rule wá ń gbà yẹn, to show us that she has acknowledged that Nigerian country as an independent country, she has to send someone down láti wá gbé flag Nàìjíríà fún wa, ládẹ̀ ti pàṣẹ pé ó yẹ ẹ̀ta àní báyìí. Then we did not recite their own national anthem, we recited "Nigeria We Hail Thee." Bó ṣe máa rí ilẹ̀ Yorùbá nìyẹn nígbà tá a bá cross t's tá dot i's wa, tí kì í ṣe media declaration tẹ́ ń ṣe kiri yìí, tí kì í ṣe tẹ́ ń fi ń bayé jẹ́ tẹ́lẹ̀ ń táyé ṣe yìí. Ojú tó ń kọ́ everybody, ẹja lọ sinmi ẹ̀dọ̀ o, ká fi ọkàn wa balẹ̀, kò nídìí ìkánjú. Ohun tí mo mọ̀ ni pé ohun tó lúwa ó ṣe, gbogbo ayé yóò lè dá dúró. Tó bá jẹ́ àwọn Israelite ti kánjú lábẹ́ gbóná ńjọ́ yẹn, ìrànlọ́wọ́ lè má bá wọn o. Ṣé mọ process tó lọ́ ń gbà? Ìyá Musa àti bàbá Musa wọ́n pàdé, wọ́n lóyún, wọ́n lóyún fóṣù 9. Nígbà tí Musa wà ní oyún, táwọn Israelite abára wọn tó kánjú nù wọn pé ó yá fẹ́ gba independence, wọn á kú dànù ni o, torí pé ẹni tó lọ ń fẹ́ lò fún wọn, wọ́n ṣẹ̀ lóyún ẹ̀ ni. Nígbà tí Musa dàgbà, nígbà tó bímọ, tí wọ́n bí Musa, Fìrìhàn ní kò ní wáyé, ó wáyé. Fìrìhàn ní kò ní gbé ayé, kì í ṣe kó gbáyé nìkan. Ọlọ́run tó sọ pé inú ààfin Fáráò yẹn ni wọ́n ti máa wá tọ̀. Kódà ìwọ Fáráò ló máa máa sanwó ọyàn tó máa mu. Ọlọ́run àti tani ẹ mọ̀ bóyá àtọ́lọ́ ní kí Ìgbòho ṣe ni pé kó là wá lójú, bóyá ẹni tọ́lọ́run máa wá lò gangan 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 gangan, bóyá Ọlọ́run fi sí kúlà tó ń rè lọ́wọ́lọ́wọ́ ń sìn, tó ń lo àwọn bàbá wa pé ẹ̀yin ẹ máa bá due process lọ́ntì yín, ẹ máa ṣe documentation yẹn lọ bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ má worry.
Ẹ mọ̀ bóyá ẹni tó lọ́ máa wá lò, bóyá ìwọ ló máa wá achieve, ìwọ ló máa gbé documentation, ló máa parí documentation yẹn. Bóyá Ọlọ́run ń bá wa prepare lọ́wọ́ bó ṣe prepare Moses, ìyẹn Musa alayhi salam. Nígbà tí Ọlọ́run ṣe Musa, tí Musa jiná, Ọlọ́run ṣẹ̀ wá fi rẹ̀ hàn pé èmi ni o. Nínú Súrátù Tọ́ha, Ọlọ́run ṣàlàyé bóun ṣe jẹ́ fún un. Ó fi àwọn ìyanu oríṣiríṣi hàn. Lára ẹ̀ ni pé kó fọwọ́ rawọ́ báyìí, ó fọwọ́ rawọ́, ìmọ́lẹ̀ dẹ̀ yọ ń bẹ̀. Èmi Ọlọ́run mo ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run sọ fún pọ́pà owó ẹ̀, kí ló fi ń ṣe? Ó ní mo fi ń dẹran, mo fi ń ṣe báyìí, mo fi. Ọlọ́run ní jù sílẹ̀. Ó jù lẹ́tàn, ó dejò. Musa sá, Ọlọ́run ní mú. Ó fẹ́ mú Ọlọ́run lórí ni kò ti gbà mú. Ọlọ́run build ẹ̀ ni, ó ń fún ní agbára. At the end of the day, nígbà tí ẹni tó jẹ́ messiah fún àwọn Israelite, ńgbọ́ Ọlọ́run prepare ẹ̀tàn tó dodindi tán, Ọlọ́run ló yá lọ declare nation, lọ declare independence, to show us that Ọlọ́run was with them, to show us that really God was with them. Ọlọ́run tún ṣe ìyanu fún wọn. Ibi tí Yorùbá lẹ́ ọmọ aráyé kì í rí di òkun, ẹnìkan kì í rí di ọ̀sà. Àwọn Israelite wọ́n rí di òkun, kódà wọ́n tún kọjá lórí, wọ́n tún kọjá nílẹ̀ ẹ̀lẹ́ òkun ni. Ta ló mọ tó lọ fẹ́ ṣe fún wa lẹ̀ Yorùbá tá a máa wá kọjú lábẹ́ ìgbóná táwọn máa bó? That is why we need to sinmi ẹ̀dọ̀, we need to simmer, we need to sit down and think and be patient. Gbogbo náà eléyìí ṣe kiri ìjẹ́ àgbà ni o, wọ́n fi lábẹ́ ni o, eléyìí ń parọ́ ni o, arọ́bàfín ni wọ́n o, ojú ó padà tí wọ́n ni o. Wàláyà, arọ́bàfín ni wọ́n, ojú máa padà tí wọ́n ni. Gbogbo ìtàn ṣe kiri lọ ni wọ́n ń pa o. Gbogbo ẹ àti tẹ̀rímù àyè kan wá náà kan wá install tẹ̀rímù káwò, let them come. Orin tí màá fi parí ẹ̀ fún yín, tí màá fi parí ètò yìí fún yín, orin Òṣùpá. Òṣùpá ló kọ nínú play kan, Arọ́bàfín. Ó ní arọ́bàfín ojú tì yín o, tó bá wájọba ló nílùú o, bó sì jẹ́ kinní kan ló nílùú o, ẹ jẹ́ ká jọ sọ kó yéra wà. Báwo ló ṣe kọrin yẹn? Orin yẹn ni mo fẹ́ fi parí ètò yìí. Mo fẹ́ forin yẹn parí ẹ̀já lọ gbórin yẹn.
Gbogbo wa ní oṣojú.
Ẹ máa pé arọ́ba fi ojú tì í o, bóyá yín wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé òlú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Ní oṣojú.
Arọ́ba fi ojú tì í o, bóyá yín wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé òlú ẹ̀ làjúlẹ̀,
gbogbo wa ní oṣojú.
Ẹ̀tẹ̀ kúkú mẹ́ni ẹ̀tẹ̀ ń wá, iyì kúkú mẹ́ni iyì bàròdé, ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ, ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ. Ẹ pé ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ,
ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ.
Adéwọ̀lú ọba Adégoróyè, lèkélèké lọ́ba, ó dára níwà, inú funfun ló kún bá wọn lò. Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ, Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ. Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ,
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Alábòsí ara abilẹ̀ lẹ́dẹ̀, wọ́n bá wẹ̀ tán wọ́n á tún wá yíra mọ́lẹ̀, agbéraga wọ́n tún gbéra sọ́lẹ̀, irú ẹ̀ kìí ṣẹ́ ní iyì láwùjọ,
irú ẹ̀ kìí ṣẹ́ ní iyì láwùjọ.
Irú ẹ̀ kìí ṣẹ́ ní iyì láwùjọ,
irú ẹ̀ kìí ṣẹ́ ní iyì láwùjọ.
Ó wá yá arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú, ní oṣojú. Arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀. Kábíyèsí o, ọmọ pẹ́ ọba ní, ọmọ pẹ́ ọba ní, ẹni wọṣọ bí ọba, tọ́dọ̀bàlà bí ọba, tọ́dọ̀fìlà bí ọba, tó bá ń bọ́ bọ̀ dáṣọ, tó bá ń bọ́ bọ̀ dáṣọ, tó bá ń bọ́ bọ̀ dáṣọ.
ọba ní, ọba ní, ọba ní, ọba ní, ọba ní,
Aṣọ kílẹ̀ ọ̀tẹ̀hún kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ kílẹ̀ ró, aṣọ kílẹ̀ ró tẹ̀hún kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ kílẹ̀ ró tẹ̀hún kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ kílẹ̀ ró, aṣọ kílẹ̀ ró tẹ̀hún kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ tẹ̀rù tẹ̀ ń pọ̀ gẹ́gẹ́, sọ́hun lè wúrà tí ń wọ̀. Aṣọ tẹ̀rù tẹ̀ ń pọ̀ gẹ́gẹ́, sọ́hun lè wúrà tí ń wọ̀. Aṣọ kílẹ̀ ró, aṣọ kílẹ̀ ró tẹ̀ ń.
Mọba mọba Ìsẹ̀yìn lọ mọba ẹni níbẹ̀ bàbá wa.